Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ bá ń gbé fáànù wálé. Ẹ̀yin tèmi, ẹ káàsán. Ṣàlàáfíà rẹ, ẹ káàsán. Ẹ̀yin tèmi, ṣàlàáfíà lẹwẹ, ẹ wá rẹ́rìn. Come and laugh. Yéè. Ṣàlàáfíà mo bá yín, ẹ wá rẹ́rìn. Ah. Ẹ máa ní ìdààmú, ìdààmú máa ní tọ́ sí yín láyé kan tẹ́ ẹ máa wá yìí. Ah. Hey! Ẹ paripa, ẹ wá láàfù o, come and laugh o. Bá mi kó ilé kù dáhùn ilé kù. Ẹni tí irú nǹkan tó ṣe mí ìbá ti ṣe rí, ẹ má parọ́ o. Ẹ wọ èmi máa sọ bó ṣe jẹ́ òótọ́ ọ̀rọ̀, máa sọ fún yín, mi níwá ìwẹ̀ máa parọ́ fún yín. Ẹ máa kú wájú, ṣàlàáfíà mo bá yín. Máa bá yín láyé, ojú òní tìyẹn ní ìdààmú. Ah. Hey! Gbọ́, ọmọ ṣọ́ọ̀bù, ọmọ ṣọ́ọ̀ṣì mi ló fẹ́ ṣe ìyàwó lẹ́nu nínú àwọn youth ni o. Ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ mọ̀ mí dáadáa, máa like àwọn youth. Àgà tí n bá rí i pé ọkùnrin kọ́mọkùnrin wá bá mi, ṣẹ́ni tóbi bá bá mi kó fẹ́ ṣe wedding, ó máa ń like ẹ̀ bọ̀. Tí ọmọkùnrin bá bá mi, young youth tó bá kó fẹ́ ṣe wedding, ara mi máa ń ṣe pé, "Ah, you want to wed? Yeah." Ah, tọkùnrin bá fi invite èèyàn síbi wedding ẹ̀ fúnra ẹ̀ tó máa ń nà wọn. Ọmọ ṣọ́ọ̀ṣì mi ló invite mi o. Sisi náà sì máa rí ẹ later. Ẹ̀yin èèyàn, kí n tó tẹ̀síwájú, mo rẹ́yìn kan tẹ́ ẹgbẹ́nu yín ń gbálágún, tẹ́ ìṣẹ́nu yín bó ṣe wìn, tẹ́ ìṣe èèyàn kan tiẹ̀ nìhun. Ẹ ọba ńlá ò kàn àwọn fámìlì ẹ̀ síta. Ẹ ṣé gbogbo àrẹ ìwọ tó fi tiẹ̀ tó bo tàwọn tiẹ̀ mọ́lẹ̀ kò kan èmi àti tiẹ̀. Àwọn tọ́lọ̀ ń ṣe fún gan, àwọn elegance, àwọn olówó tán lówó lọ́wọ́ dáadáa, gbogbo èèyàn ló rán àwọn ọmọ wọn, everybody gan, everybody. Kò sẹ́ni fọmọ bò mọ́, kò sẹ́ni fọmọ bò mọ́ ní ilé ayé tá a wà yìí, ní ayé get time tá a wà yìí, ayé àkókò tá a wà yìí. Ṣé kò yé yín? Ibikíbi ohun tó ibi tó o bá ṣiṣẹ́ sí, tó o ṣiṣẹ́, o gbọ́dọ̀ ṣe báyìí, kó o ẹ́gò, kó o ṣe báyìí, kẹ́ ẹ jẹ́ kọ́ mọ̀ pé yes, èmi náà try níwọ̀n bá tèmi. Nígbà tẹ́ bá wo orí social media, tẹ́ bá rí àwọn ọmọ driver, àwọn ọmọ tí ìyá wọn ò jẹ́ nǹkan kan, wọ́n kàwé, wọ́n ṣe nǹkan kan, wọ́n tí wọ́n jẹ́ nǹkan kan ní ayé. Tá máa jẹ́ iṣẹ́ yẹn, máa ṣe gbègbègbè, máa bú iye oníyà, máa búrú èmi. Ìṣẹ́dùn tèmi ò wà ní dùn. Ìjọ ìlera àwọn ọmọ tèmi bíi báyìí tọ́ṣẹ̀ inú ṣọ́ọ̀ṣì tí ò kàn wọ́n. Máa bó sí. Nígbà táwọn ọmọ tèmi ò gba, wọn gba Sahara Desert délùú òyìnbó, títì ni wọ́n gbà. A gbé wọn láti ibi ìlú ibikíbi tá a bá wà, báyá gílété, bó jẹ́ ayége bí la wà, anywhere, àgbé wọn dé airport, wọ́n á flash pálí wọn báyìí pẹ́rẹ́ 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 jì, wọ́n á dẹ̀ lọ ibi tó ń lọ, wọ́n á dẹ̀ dọ̀hùn. Bọ́lọ́pàá kan máa lé gbogbo èèyàn lọ, àwọn ọmọ mi máa máa rìn lọ jẹ́jẹ́ wọn ni, torí wọn ò gbé ilẹ̀ ga. Ẹ wá ń sọ fẹ́mi pé iye òtò nínú biography ó jù bẹ́ẹ̀ lọ. Bí o is Ẹ ṣe yín níbi tó ti yá. Olórin kan rè kọ́ bẹ́ẹ̀ gbà kan ní ẹ ránṣẹ́ yín níbi tó ti yá. Ẹni tó ń ṣe kinní kan fún ọ tó ń rojọ́ ọmọ ọlọ́mọ ká o, ẹ yé rọ tèmi káàkiri, ẹ ra sọ̀rọ̀ ra kíní kan lè ṣe. Àwọn náà ti ń lọ ìlú òyìnbó tipẹ́. Ṣebí gbà tán bẹ̀rẹ̀ school ni mo sọ, tán lọ ìlú òyìnbó lọ ka mo sọ pé káwọn ọmọ máa wọ pléènì. Àwọn ọmọ mi ti ń wọ pléènì tipẹ́, over 20 years. Nígbà tí ẹlòmíì gan tí ìyá ẹ̀ gan ò tí mọ bí máa bá ọ̀rọ̀ ayé ẹ̀ dì náà, ọmọ tèmi ti ń wọ pléènì náà, máa lọ lùdé sọ́mà, á lọ lùdé lọ sọ́mà, wọ́n á ṣe bó ṣe wọ́n á ṣakọ. Ìyẹn ò tó ní achievement àwọn tó bẹ̀ ìríṣ achievement in somebody's lifetime. Tí ọlọ́mọ ẹ̀ka ṣe kínní sí bá lọ kú nísìn, achievement kan nìyẹn. Ẹni wọ́n máa kọ́ sínú biography mi, wọ́n lè máa kọ́ sínú biography pé ọba ńlá o, ńgbà tí ó ṣe wedding fáwọn ọmọ ẹ̀, ọmọ ẹ̀ tó ṣe wedding, dọ́tà mi tó ṣe wedding lẹ́ẹ̀bí tá a wà yìí ní Nàìjíríà tá a wà yìí, ní Nàìjíríà kan ṣoṣo yìí. Ìgbà tọmọ mi ṣe wedding gan, òun ni mò ń sọ yìí, wedding tí Lagos State máa kọ́kọ́ tí wọ́n máa kọ́ fi kó fa COVID ńlẹ̀. Time COVID náà mo ṣe ìyàwó fọ́mọ o, àsìkò COVID ni o. Ó wà lórí YouTube, ẹ lọ wo wedding ọmọ mi ń bẹ̀ o, ẹ lọ wò ó, wà ń bẹ̀. Nígbà tí wedding ọmọ mi kú ọ̀la ní ìjọba ìpínlẹ̀ Èkó sọ pé kán jẹ́ káwọn èèyàn máa ṣe party wọn o. A rẹ̀ ṣe party wa orí wedding ọmọ tèmi ni COVID náà ti fi kó ifá COVID rẹ̀. Inú ọ̀gbun COVID gangan ni àwọn la ṣe ìgbéyàwó ọmọ mi. Ẹ̀yin èèyàn, ẹ̀ mọ̀nà táwa àti family nínú hall tá a lò, wọ́n ní àgbọ́dọ̀ ju 300 lọ níbẹ̀. Ṣùgbọ́n àwọn tó wà bẹ́ẹ̀, wọ́n á sọ fún yín pé àtàtò iye ọdún a ní ambassador ti Nàìjíríà yìí, ó wà bẹ́ẹ̀. Kọ́ ní àwọn ambassador èyí tó ti kúrò àti tó tún wà bẹ́ẹ̀, wọ́n jẹ́ méjì. Governor tó jẹ́ ìyàwó governor tí ọkọ ẹ̀ wá jẹ́ mínísítà ní ìgbà yẹn, abẹ́tígbàgbé ni Arẹ́gbẹ́, ìyàwó Arẹ́gbẹ́, Alájà Ṣẹ̀rí, ó wà wedding ọmọ mi. Ẹ lọ wò, ẹ máa rí mi ń bẹ̀, bọ̀dá Àdìsá wà ń bẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, kọ́ ní speaking speaker ní Nàìjíríà tá a wà yìí márùn-ún, wọ́n dúró bẹ̀ ṣàmú àti tó even gan tèkó ìwà ń bẹ̀, Ọbaṣá wà ń bẹ̀, Tọ̀ṣún wà ń bẹ̀, tí àwọn DGs wọ́n máa kún bẹ̀ ní Nàìjíríà yìí, mínísítà wà ń bẹ̀. Ẹ wá ní yàrá kí là ń ṣe, èèyàn ló ṣe ìnáwó. Alága kanṣu, alága kanṣu làṣọ́ọ̀sì ń bẹ̀, alága kanṣu, alága kanṣu. Tó o bá ṣe ìnáwó, tó o bá jẹ́ kínní, alága kanṣu máa wà ń bẹ̀. Èmi ṣá ti èmi ṣá ka tèmi. Ẹ kí wàá ní nínú a gbọ́dọ̀ fi ìdùnnú hàn. Abẹ́ mọ̀ pé ní Nàìjíríà tá a wà yìí, a máa ní ẹjọ́ party mi tí mo bá yẹn o, ẹ jẹ́ bá mi pe gbá o, ẹ bá mi pàwọ́ o, ẹ jẹ́ kán wà ń bẹ́ o, ẹ jẹ́ kí ipá wà ń bẹ́ o, ẹ jẹ́ káwọ́ wà ń bẹ́ o. Kálukú náà máa bẹ̀ wọ́n á máa ní ká máa bá àwọn olóṣèlú tẹ́ ẹ bá mọ̀, wọ́n máa wá wọ́n máa bẹ̀. Àbí kò tí ì yé yín? Ẹ̀yà ẹnìkan wá ń bú mi, ẹnìkan ń sọ̀rọ̀, wọ́n náà ń bú mi, wọ́n ń ṣe, ẹ má dá wọn lóhùn. Ṣé ọjọ́ yẹn ló ọmọ mi kan tiẹ̀ lọ gbé fọ́, ẹ má dá wọn lóhùn. Ọmọ sọ pé kiri ayé tèmi ti dá ní ọ̀bá láyé tèmi ò tí ì dá níbi tí mo gbé dé ní Nàìjíríà yìí. Ọlọ́run Jésù Kristi gbá, ayé mi ti dá, inú mi tiẹ̀ dùn, Ọlọ́run, inú mi ń dùn. Àwa ti rí nǹkan re kọ nínú biography mi ní ìsìn ní Nàìjíríà yìí. Gẹ́ ń gbẹ́sẹ̀ mi sókè kí n tún fi ṣe, kí n fi ṣe akọ ní Nàìjíríà. Biography mi ní ìsìn, wọ́n á ní ìgbà tí ọba ńlá ṣe wedding ọmọ ẹ̀ o, wọ́n á ní àwọn èèyàn pàtàkì pàtàkì ó wà níbẹ̀. Kí làárẹ̀ mi sọ̀rọ̀ sí wa? Kí ló dé?
Bí èèyàn bá máa sọ̀rọ̀, ẹ má dá wọn lóhùn o, ẹ má dá wọn lóhùn, ẹ má dá anybody lóhùn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ lọ kójò tó dé, máa polówó jíńjà fún yín. Ṣé ẹ rí oògùn? Kò sí iṣẹ́ tí oògùn yìí ò kì í ṣe. Kò yé yín. Lọmọ ṣọ́ọ̀ṣì mi bá invite mi síbi wedding o. Àná ó yẹ kí n bọ́kọ mi travel lánàá ni mò ń pè mí ò lọ o. Ah, wedding ọmọ ṣọ́ọ̀ṣì wa yẹn last Saturday ni mo bá yarí. Ah, mo ní mi ò lọ. Fáǹsì mi kan wọ́n ṣènáwó lẹ́nu, ọwọ́ mi náà ti mú gbogbo ọ̀nà, gbogbo nǹkan tí wọ́n lò pátá. Ó yẹ kí n bá wọn lọ, mi ò lọ. Mo ní mi ní lọ, mo lọ́mọ ṣọ́ọ̀ṣì mi ń ṣènáwó, mo gbọ́dọ̀ attend wedding ọmọ ṣọ́ọ̀ṣì wa, mo gbọ́dọ̀ attend ṣọ́ọ̀ṣì wedding ọmọ ṣọ́ọ̀ṣì wa o. Ah, wedding ọmọ yẹn yúùtù kápò ní makeup ṣèbẹ́rẹ́ pójú mi ṣe rèǹtẹ̀rèǹtẹ̀. Ah, mo bá ṣe makeup o, àdẹ̀kàtìkè àmúra láti ṣe. Mo ti ra ní ṣéǹjì yẹn, mo ra tọ́jú ẹ̀ ni pé bọ́mọ yẹn bá ń jọ àmà dìde jó o, ká tiẹ̀ eré la dẹ̀ pé o. Labádé abádé ẹ̀yìn, kí lorúkọ bíbà Ṣùgbẹ́rù ta Èkó ẹbẹ̀ Èkó hòtẹ́ẹ̀lì, ẹbẹ̀ Èkó hòtẹ́ẹ̀lì níbi Akérèlé ní, kí lorúkọ Akérèlé níbẹ̀ yìí, ní Bọ̀dé Thomas. Labádé bẹ̀ ẹ̀rọ bíbá yìí ṣe máa ní wọ́n máa ní mọ́tò ò ní wọlé, mọ́tò wo ni ò ní wọlé? A máa wọ ní ìwà mi ò irú nǹkan bẹ́ẹ̀ yẹn lè ní kí n bọ́lẹ̀. Mo ra wà níwájú mọ́tò, ọmọ ẹ̀ máa sọ fún wọn agbẹ́rù sínú mọ́tò, a máa wọlé o. Torí bí wọ́n ká lọ páàkì sí yẹn, máa bẹ̀rẹ̀ sí fẹsẹ̀ rìn ni láṣẹ máa wọlé. Torí kí la wá ń jẹ? Torí jollof rice. Bàbá jẹrẹ sí tí wọ́n á dẹ̀ máa wọnú mọ́tò, oúnjẹ á ti digest. Ọmọ fẹnukẹ́nu lẹ̀kùn, a máa wọlé. Bá sọ fún yẹn pé mo lẹ́rù lẹ́yìn lóníbo, mo ní mo lẹ́rù lẹ́yìn. Meanwhile, mọ́tò tí mo gbé lọ yẹn, ẹ mọ̀ pé ẹ̀yin tẹ́ bá ti ṣe gáàsì mọ́tò yín Nàìjíríà, mọ́tò yẹn gáàsì wà ń bẹ̀, cylinder gáàsì ó wà ń bẹ̀. So cylinder yẹn ó jọ bí ìgbà tí wọ́n gbé ẹrù adẹ̀gbé fáànù, àwọn fáànù oní AC tó ń ṣe ń ṣe yẹn. Ọkọ mi rà, kò tí ì gbé bọ́ọ̀lẹ̀ nú mọ́tò, ó wà ń bẹ̀. Ó wá dàbí ìgbà tó yẹ pé ẹrù wà ń bẹ̀ ṣá. Kíní ẹ mọ̀ pé kíní gáàsì yẹn, cylinder yẹn máa ń jẹ́ kí ó máa ń ga sókè. So ẹni ẹ wá rò pẹ̀lú wà ń bẹ̀, ń bá ní kò wò, ẹrù wà ń bẹ̀. Nígbà tá a ti ń lọ tí mo ti ń wò mo pé, ah, gèlè tèmi yàtọ̀, àbí gèlè mi ìnà mú fún àwa alága ni. Ẹ mọ ọ̀run patí kan yẹn pé wọ́n máa máṣọ fẹ́yìn kan, wọ́n máa ṣe ni mo rí pé gèlè wọn yàtọ̀. Ńgbà mo wọlé họ́ọ̀lù àkọ́kọ́ tí mo kọ́kọ́ wọ́ máa wò lọ́wọ́ òsì báyìí, kò jọ wedding, mo ń pé rọ́. Ìkejì, àwọn oníwedding yẹn, orúkọ yẹn ò tiẹ̀ bá mu. Lọ́wọ́ òsì yẹn mo ní kò jọ, ó yá sún síwájú. Ìkan wà wájú yẹn tá a tún ti ṣe party fún goddaughter mi kan tó ṣe ìkómọ, ẹnìkan náà tún lò láìpẹ́ tí mo lọ bẹ̀. Mo ní ibẹ̀ ló máa yẹ gbà débẹ̀, orúkọ yẹn ò tún jọra. Mò ń pé ẹgbà mi ní mi ò rẹ̀ ní wérú gèlè mi. N bá ó yá, ọmọ yẹn dẹ̀ lọ wájú lọ tán, bóyá tán mo wá tún ìtó wà lọ́wọ́ ìsàlẹ̀ yẹn ká lọ bẹ̀ ká kí n lọ wò. N bá tún rí lọ́jọ́ pé happy birthday ni wọ́n gbé sẹ́nu 70, mo pé ẹgbà. Mo bá gbé invitation mi báwo báyìí, bí mo gbé invitation mo lọ fún àwọn security tó wà mẹ́ pé hall wo náà tún ti ń ṣe party eléyìí o. Náà security bá ní, ah, màdámù ọ̀làlélẹ́yìí. Mo pé ẹgbà mi, ọlọ́gbàwọ́ mo ti kà tí ọlọ́bàwọ̀ lọ́lọ́la ni ẹ wo ọ̀la níbo ní à ẹni ẹgbà mi, ẹgbà mi. Ní ṣé ẹ̀jẹ̀ rí dírẹ́fà mi bóyá dé, Mo ní àtòwọ̀ yóò lè bá mi lọ party. Ọmọ yẹn bá lọ lọ ṣe ìjẹ́ aṣọ lọ party. Ọmọ yẹn náà ti lọ, ó ti bọ́ àkàrà tó àkàrà yẹn kò wọ̀ rí. Ó ti lọ. Bóyá páàkì tó ń bọ̀ bàbá mi tó fẹ́ níbo padà ló bá ní ṣé bí ìgbà ẹ̀kọ́ mo ní bẹ́ẹ̀ kọ́, ọ̀rọ̀ burúkú ibẹ̀ kọ́ ọ̀dà sàtìlá lábẹ́ gbéra padà. Ló bá níbo la bá yà sí, ó fẹ́ yà síbi tó lọ́ọ́ ní pé má gbà bẹ́ẹ̀, má gbà bẹ́ẹ̀, má gbà bẹ́ẹ̀, gbàbí tá a ti bọ̀ síríìtì ikọ̀. Mo ní síríìtì ikọ̀. Ó ní mọ́mí Èkó, Èkó, ó lè kó tẹ̀ náà. Mo ní rọ Èkó tí Èkó, Èkó, Èkó Victoria lábàlá. Ńgbà tá a dé Junction Stadium ló ní ṣe kó àmọ́ níbo ló ń lọ, orí ẹ̀ pé yaba ikó máa nìṣó lọ́wọ́. Mo ti jẹ́ ká gùn torí ṣé ẹ mọ bíríìjì ojú ẹlẹ́gbàá ẹ máa ń bà mí lẹ́rù. Mo ti jẹ́ ká kọjá bíríìjì yẹn ká sọ dẹ́ ẹ̀. Mo ní àná party tá a lọ ọ̀la ní kò ṣe é lórí àmọ́ mi. Mo ní mi ò bọ̀. Yé oúnjẹ tó dẹ̀ kí n jẹ láàárọ̀ yìí, mo ra jẹ́ ìwọ̀nba torí mo fẹ́ lọ party. Kí lọ jẹ́ kí lọ ganu sí party. Ó wò ká ní mo rí ẹyọ́ máa fún mi tíṣù, ká ní mo rí ẹni tí mo mọ̀ rí ní àdúgbò yẹn ni. Tí n bá rí ẹni tí mo mọ̀ rí sáyẹ́gẹ̀tì tíṣù fún mi, tíṣù ti tán bíbá yín bó lẹ́ gbé sí. Ká ní mo rí ẹni tí mo mọ̀ rí bíbá yìí ni mo níbẹ̀ ànáǹdì wàhálà máa jókòó máa lọ jẹun kí tó máa bọ̀ yìí. Tẹ́ ẹ bá rí ọmọ tó gbé mi yẹn, ọmọ yẹn ni mọ́mì ó ga ó dùn mí gan, mo ló dé mi lọ. Àwọn méjèèjì àwọn ń ṣàròyé. Mo ní ọkọ mi tì, mo tún rò pé tí ì bá dé bẹ̀ yẹn mi mọ́ tó tiẹ̀ jẹ́ ọmọ ṣọ́ọ̀ṣì wa, ọmọ náà kọ ní káì àwọn alájà, àwọn ẹ̀gbọ́n ẹ̀, ó dàbí pé àwọn ẹ̀ fámìlì ìyàwó àwọn alálàájá ni wọ́n sọ́ní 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 ní Olúwa. Ẹ bí mo ṣe rí lẹ́yìn níyà pẹ̀lú gbogbo àtìkè mi, mo padà sílé ní òsì. Ńgbà mo wá rí i pé ọmọ tó wà mí ó kàn mí rí báyìí, mo ní o gbàbí àwọn gbàbí GRA, àbá gbàbí GRA. Ah, Bùnmi, ọmọ ṣọ́ọ̀ṣì wa tó fẹ́ ṣe ìyàwó bó lọ bẹ̀, irọ́ ni kò ṣe ni o. Èní ni mo pe party o. Ah, mo ṣe fídíò, mo send ẹ̀ sí, mo ní ṣó ti rí mi bí? Ah, ó ní mọ́ mi, mo ní ah, ọlá ni mo lọ́la yẹn kò lè work. Mo ní inspection kan, mo ní site inspection lọ́la, mi lè lọ. Mo ení ló dẹ̀ kí n lọ tún ṣe alọ́kọ mi ní lọ ṣe site inspection lẹ́ni tó bá ẹ ní Saturday, so Sunday èèyàn kan lè fi relax nílé. Àmọ́ ní ẹ̀já lọ after church, a lè sáré lọ ká sáré. Ah, èmi ọ̀rọ̀ tí mo máa sọ yìí, ńgbà mo rí i pé ọmọ tó tẹ̀lé mi tó ń ṣe àtó, mo rí pé ó rí ìdí steering, kó má lè lọ fi mí kọ́ tírélà. Mo ní àmá wọ̀rí, màá róúnjẹ fún ẹ. A bá gba, èmi àti ẹ̀ bá gba the place, bá yàrá oúnjẹ tẹ́ ẹ bá rí rice yẹn, bí mo ṣe jẹ́ bí olè, rice àtẹ̀wà, mo jẹ́ bí olè nínú mọ́tò. Mo wá rọ̀ ṣe ẹ̀ torí pé kí ni àwa onírú kan bẹ́ẹ̀ ti ṣe rí tó jẹ́ pé wà á ti party, wà á máa múra party, o ti múra débẹ̀, o wá débẹ̀, wà á níjọ́ ẹ̀kọ́ tàbí kọ́ ní kankan ṣẹlẹ̀, wọn ò ṣe party mọ́. Oòrò Ẹ̀yin tèmi, ẹ máa check invitation yín dáadáa. Ọmọ ẹ ti sọ fún mi nsìn, bóyá January, ó ti pẹ́ tó ti sọ, ó ti pẹ́ gan tó ti sọ fún mi, bí January lè sọ fún mi. Mo wá sọ fún mo ní kó má worry, mo ní màá wà ń bẹ̀. Even gan kò tún kò àní kò gbowó gèlè lọ́wọ́ mi gan, ó fún mi ní. Ní "I just want you to be president, mommy, I just want you to be president." Torí ọmọ ṣọ́ọ̀ṣì tèmi, àwọn ọmọ youth yẹn, wọ́n like, even gan yàtọ̀ àwọn àgbàlagbà, wọ́n like mi dákúdákú. Ah, Wùmí ó ṣe mi ò lọ lọ́la o. Ah, èmi tí mo ti kà sí kele ni mo ti fún ní tí máa fún. Bóyá bóyá Àdìsá, bóyá tó bá ń wo fídíò yìí, bóyá ló máa ṣe mọ̀ pé ọjọ́ nìkan ní ọjọ́ party pé àti tàbí kó rò pé bóyá mo ti padà. Ah, bóyá ìyá ní the place, mo yà ń bẹ̀, mo tẹ́ra mi lọ́rùn, mo ra nǹkan, mo lọ the place, mo lọ jẹun jẹun, rice àti ẹ̀wà mo jẹ ni mo rà. Mo wá fi ẹja Titus ni mo lò sí ẹ. Ah, Bọ́láńlé Bùkọ́lá tòbí sísí ẹ̀, ó máa ń dùn yàn. Ah, tẹ́ ẹ bá rí ṣe ni mò ń ṣẹ́jú. Mummy, you should go to, mo ti lọ, we should go tomorrow. Mo fi iṣẹ́ tó yẹ kí n ṣe lé nílẹ̀. Ẹ mọ̀ pé láàrin ọ̀sẹ̀ mi ìfi bẹ́ẹ̀ ráyè. Saturday, Sunday àná ní last week, mo ráyè sáré lọ síbi site kan ní time nígbà Easter yẹn, ní ọjọ́ Easter Sunday báyìí. Bí mo ṣe kúrò, mo kúrò ṣọ́ọ̀ṣì báyìí, mo sáré gbàbẹ̀ yẹn lọ. Mo tún kúrò lẹ́yìn pé láàrin kìíní ìjẹta, mo sáré lọ síbì kan again. Ó yẹ kí n ení ìlú ẹ̀ kí n lọ ṣe inspection yẹn, kò ní mo fẹ́ ṣe. Mo ní mo fẹ́ lọ wedding yẹn ládébẹ̀ láàbà. Ẹ̀yin èèyàn, ẹ̀yin tí ẹ̀yin mélòó ní irú kìíní yẹn máa ń ṣe ná? Ṣó ti ṣe yín rí? Ṣó ó ti ṣe mí lẹ́ẹ̀kan? Ọlọ́run, èmi àtọkọ mi ló ṣe rí. Agbéra láti Èkó, wedding ọmọ bàbá bàbá Ọládùbú, wedding láì wọ́n ṣe ní kòkó kìíní kan nìbàdàn, kòkó resort. Ẹ máa rò kòkó ibi tán táwọn ní ibi tí ìyàwó lọ́wọ́ pọ̀ sí àárín yẹn ni wọ́n ṣe party yẹn lọ́dún yẹn lọ. Èmi àtọkọ mi la bá gbéra láti Èkó, ìwà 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 ìwà, ó ní Ìbàdàn. Adébí party yẹn báyìí, adé àdúgbò yẹn báyìí, labádé báyìí, labádé àwọn kan náà wọ́n ṣe party, wọ́n ṣe wedding lọ́wọ́. Bá a tẹ kọ́kọ́ débẹ̀ lọ́kàn báyìí, lọ́kọ́ mi ní, "Ah, this is not Ọládùbú's party." Lèmi torí èmi náà tí ro lọ́kọ́ mi pé àwọn Ọládùbú ló ń ṣe party báyìí láéláé. Mo bá ní bóyá oníkẹ́gẹ́bù ní àwọn ìyàwó ọkọ mi ní mò ń bá jọ àwọn oníkẹ́gẹ́bù, àwọn family ọ̀la, ah, já ó yẹ kó abádébẹ̀. Ẹ jọ, bóyá máa ní ká sọ dásẹ̀gbẹ̀ lọ́hùn, bóyá ọ̀nà tún wà lẹ́yìn omi, kò tiẹ̀ yé èèyàn lọ́dún yẹn lọ. Ẹ bá ní ọ̀nà náà ti ṣe é. Lábẹ́ èjì bá múra ló ó wo invitation, mo ní ìwọ̀gùn òwò ṣe bá jọ wá bí ni wọ́n má fi bí ó bá jẹ́ wọ́n ló drive ni. Èmi gan tí mo jókòó ṣẹ́ sọ̀rọ̀ mi àmì èjì lábá wòra báyìí pé àdègbè alátẹ̀kù láti ìgbà yẹn ẹ Cocoa House á dà fún ìmà. Láti ìgbà yẹn a máa ń wo ibi ó ti pẹ́. Ọ̀rọ̀ tí mò ń sọ ti ṣe wá, ó ti pẹ́ gan-an bọ̀. Bóyá torí boy ó ti invite mi, kíní ẹ ti wà brain mi pé last Saturday, mo mọ̀ pé last Saturday ní oṣù April ni. So mi ì rí nǹkan kan tó máa fẹ́ yẹ ọjọ́ yẹn. Àwọn nǹkan kan wà, wọ́n máa ń ṣe mí bẹ́ẹ̀, máa ti fi sí brain mi pé ẹni báyìí ló fẹ́ ṣe nǹkan jọba. Mi ò rí nǹkan kan tó lè yẹ, máa ti fi sọ́kàn mi. Bí mi ò ṣe lọ sí party nìyẹn o. You will go tomorrow, Alájà àtàwà, you should go tomorrow, you will not make up. Yìí wo láti ẹ̀ sọ? Mo ní ohun tí máa ṣe, mo lọ, mo fẹ́ ṣe site inspection lọ́la. Mi ò ní àwọn iṣẹ́, kò tẹ̀ sí ní agenda mi. Má ti kó ìṣọ́ọ̀ṣì báyìí, àwọn nǹkan tí mo fẹ́ lọ ṣe nìyẹn, tí mi ò bá fẹ́ kí next week mi yẹn kó rọ. Bẹ́ẹ̀ ni Ọlátẹ́jú Ọlọ́run Kristi gbọ́ láti Èkó Adébàdàn kẹlẹ́lẹ́ àwọn méjèèjì àdèmàmá ẹ̀dẹ̀mọ̀ pé Sàámú àtàgígbédà làwọn méjèèjì lábẹ̀rẹ̀ sí gist, lábẹ̀rẹ̀ sí rẹ́rìn, lábẹ̀rẹ̀ sí ṣeré kiri kan tá a débẹ̀ yẹn báyìí, ojú ẹ̀ ṣéǹjì sí mi, lèmi náà bá ṣéǹjì ojú lónìí. Ẹ ṣé wò wo fi tẹ́ mo ní ṣé kò yẹ kí wọ́n gan wò ìwọ kọ́ lọkùnrin ló bá ẹ wò ẹ méjèèjì àìwádìí kan tá a máa ṣe jọ yẹn. Ara rẹ̀ yà lọ gbé mọ́tò wa, a bá lọ wá hòtẹ́ẹ̀ kan, hòtẹ́ẹ̀ yẹn la lọ sùn sí. Àkọ́kọ́ jẹun gbà tá jẹun táwa yà hòtẹ́ẹ̀ yà wà lótẹ́ẹ̀ yà wà lọ sùn síbẹ̀. Àwa ń bọ̀ ọjọ́ kejì because àti ìgbà yẹn ọ̀nà Ìbàdàn yẹn, ọ̀rọ̀ tí mò ń sọ yìí ó mà ti pẹ́, á ti tó bí 12 years if not more, or bí 15 years ago. Ó ti pẹ́ o. Ah, láyé ó ti pẹ́ tó ti má rè. Bá a ṣe padà sílé wa nìyẹn níjọ́ kejì. Ah, alájà rí sí wọ́n, this your face too fine o, ó fine. A ní mo ṣe make up, wọn ò ṣe party party dọ̀la, mo kàn lọ party lásán ni. Mo tí ẹ̀ sí ẹ̀ tí ẹ̀ rí gbogbo akọ tí mo ṣe, tí mo jó, tí mo gbogbo akọ tí mo ṣe tá a fẹ́ lọ ganu sí aṣáàrí kọ́kọ́ ganu sí nǹkan kan, kò ganu sí ṣọ́ọ̀ṣì kankan, ganu sí ṣọ́ọ̀ṣì tá a fẹ́ lọ ṣe kò tiẹ̀ ká nǹkan kan. Wá gbọ́ bó ti lọ ló ti bọ̀, á padà sílé bẹ́ẹ̀ ni. Ọlọ́run ló ní kí n ní ṣéǹjì lọ́wọ́, mo yà bọ́ síbẹ̀, mo yà bọ́, mo bọ́ síbẹ̀ báyìí, mo yà lọ gbó jẹ́ ìjọ wò kẹ́ ẹ lè mọ̀. Mo lọ síbẹ̀, mo lọ gbádùn ara mi. Mo ti ẹ̀sìn débẹ̀ báyìí ni mo rí okra wọn rọbẹ̀, ó yẹ rọbẹ̀ sí mi tó ọbẹ̀ okra tó máa tó mi fún ọjọ́ bíi mélòó, ọjọ́ bíi 2 kí lè jẹ́ bí ẹ̀ẹ̀mejì. Ó rè náà àwa tí kò nù elébi òkè wá bí lọ jókòó sí o. Sórí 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 receipt mi, ẹ̀rí nǹkan tí mo order. Ọmọ tó bá mi lọ gan, mo ra nǹkan fún un. Tó bá lọ yẹ pé kò sówó tí máa fi jẹun lọ́wọ́ mi ni, àní máa fẹ́ máa ké sínú ni. Rice yẹn, inú mọ́tò ni mo ti ń jẹ ìhàn yìí ìhàn yìí ìhàn yìí. Mo jẹ, mo jẹ tán. Rice àtẹ̀wà mo jẹ tán bá mú, torí ebi ti pa mí. Mo wá ra ara Pepsi sí, mo mú ọkàn mi balẹ̀, mo ṣe wá sí ṣọ́ọ̀bù mi. Ẹ̀yin tèmi, ẹ má máa rìnrìn kò sọ bẹ́ẹ̀ ńlẹ̀ mọ́ bí irú tí mo rìn lè ìrìn kò sọ bẹ́ẹ̀ ńlẹ̀ ní. Jésù gbọ́ ìrìn òpònú gbáà ni kí o máa fẹ́ lọ́ba kó má rí check invitation ẹ, ẹ má rí check invitation yín, ẹ má lọ ṣe bí òpònú bíi tèmi. Àní lẹ́nu ìrìn òpònú, ìrìn arìndín ni mo rìn lẹ́yìn kéèyàn rìnrìn òpònú kó ìkúrò láti ṣọ́ọ̀bù mi. Tẹ́ ẹ bá rí gbogbo nǹkan tí mo fẹ́ ṣe, ẹ wúrú aṣọ tí mo polówó lánàá yẹn. Ah, èyí tẹ́ ẹ má ṣọ yẹn, má bínú. Apọ̀ gan Nàìjíríà, àwọn family wọn tó wà l'abroad bá, ẹ bá mú mẹ́fà, ẹ bá múrò mẹ́ta, ẹ bá wọ́n ti fẹ́ aṣọ ti tán ní ká wí. Ẹ ẹ̀yin èèyàn, ẹ máa ṣe, ẹ̀yin èèyàn, ẹ máa ṣe bí tí ẹ̀ mọ ohun tí máa ṣe. Ah ah, ẹ wo, mo kọrin dànù ni o. Ẹ má máa ṣe irú ẹ̀ mọ́ o. Kẹ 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 ah, pọ̀ wo ni? Kí ni ó pọ̀? Kí ló ń pọ̀? Ṣé pọ̀ lélẹ̀ inú ìta àṣẹ? Ṣé yẹ wá pọ̀? Kí ló fi pọ̀ ńbẹ̀? Kí ló fi pọ̀ ńbẹ̀? Ṣé yẹ jẹ́ pọ̀ ní ìta àṣọ lọ́wọ́lọ́wọ́ yìí? A ní mo rìnrìn àrè, ẹ̀ ń sọ̀rọ̀ pé pọ̀, kí n sọ pé pọ̀, mo ti pọ̀, ó pọ̀ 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 ń pọ̀, ó pọ̀ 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 ń pọ̀. Ah, ó dùn mí gan-an, ó dùn mí gan. Ah, ó dùn mí. Mummy Sùlẹ̀ á fi mí rẹ́rìn, kò yẹ ká ẹ̀ rẹ́rìn sí ọ̀rọ̀ yín o. Ah, ní ìṣeré ọ̀rọ̀ tí mò ń sọ yìí, alọ́mọ yẹn gan mi lè sọ fún pé kò já máa lọ lónìí. Mummy mo ní, ah, ọ̀hún lọ́hùn ní Èkó tó Èkó hòtẹ́ẹ̀lì tọ̀hún ní Ládé Junction stadium yẹn ló fẹ́ gbé mi tó bá yà straight gbọ̀nà Agége ló bá ní à ẹ̀yìn wà tẹ́lẹ̀ kó tí mo Èkó bó mi àní kéèyàn kó láti àní mi ò lè. Mo wá rẹ́rìn sínú owó kan wò mí pé kí ló ń ṣe ìyá ìtòkọ̀ rẹ, mo kàn rẹ́rìn sínú lónìí. Mummy, ah, mo ní mo wà òkè, mo wà òkè, ó ah, mo wà òkè. Ọmọ yẹn á tún wò mí, mummy, because mi ṣeré.
Àwọn staff mi máa ń wọ́n like mi. Ó ti ń wò pé, "Ah, àbí nǹkan ti ń ṣèyá yìí ní